Suites. Micron International Suites is the latest hospitality business in Abeokuta, combining the use of electronic card keys with energy savers in each room for the comfort of our guests. The choice of our beddings takes adequate care for the young as well as the elderly in terms of comfort. The hotel has the largest water reservoir and a robust parking space that could accommodate up to 40 cars. No wonder we earned the name Numi Secundus in hospitality business in Abeokuta, the Ogun State capital. Our facilities that are provided in the hotel for your comfort includes access to internet facility with your laptop, standard restaurant, DSTV, executive bar, ready bar for public use, laundry services, conference hall for up to 150 people, car hire services and car wash. The hotel has various categories of apartments ranging from standard rooms, deluxe rooms, executive deluxe rooms, micro suites, and presidential suites for families who want to be home away from home. Micron International, opposite Legislators Quarters, GRA Ibara, Abeokuta, Ogun State. For contact and booking inquiries, 070 3593 0679, 070 6374 3939. Micron International Suites, luxury to pamper you.
This is Ikolo community, and this is Otana community. As election time nears, politicians arrive with money. Members of Ikolo community sell their vote, but Otana community refuses to be settled. They vote for the candidates of their choice.
I do solemnly swear that everything I promise
After election, the Ikolo school needs repairs, but the politician has already settled them. Otana Hospital needs repairs too. Otana community demands action and gets results. Your vote is powerful. It builds the future. Don't be settled.
Adesba International Hotel, cool, classy Adesba. We serve with impeccable hospitality.
Our standard rooms, executive double and suites, and our car park are ready comfort, specially prepared for you.
Variety of dishes are available, plus African and European cuisines just the way you desire. Lunch and dinner are also available to taste.
Adesbel International Hotel, and nothing like it. At our swimming pool side, relaxation awaits you with refreshing drinks of your choice.
That's not all. Our standard event center caters for all occasions such as wedding ceremony, birthday, burial, seminars and workshop. Our power generator makes run uninterrupted. Security is guaranteed.
You can book any of our facilities ahead of time. Just dial 0806 836 1706 or 0818 821 1485 and you have a deal. Patronize us today.
We're located at number 17 to 21 Mercy Clinic Road, Pansheke, Abeokuta, Ogun State.
Adesbel International Hotel, hospitality
at Christmas is here again. Let's celebrate. NTA Abeokuta Parking Fair 2018. Date 6 December 2018 to 1st January 2019. Gate fee 1,000 Naira only. Venue Open Bar Parking by Radisson, Kuto, Abeokuta. Gate opens 10 a.m. daily. Large parking space is available. Security is guaranteed. A swell time awaits you at the grand finale with a New Year party on 1st January 2019. Time is 12 noon. The Secretary to the State Government, Barrister Taiwo Adeoluwa, is a special guest of honor at the party. For inquiries, 7 4724147. It promises to be magical. NTA Abeokuta Parking by Radisson Christmas Fun Fair 2018. It proudly supported by StarTimes, Airtel. Merry Christmas, everyone.
Dustin Hotels by Air Future. We are strategically located at Presidential Boulevard, Kuto, Abeokuta, the capital city of Ogun State. Dustin Hotels and Air Fusion, we give the best of hospitality. From point of reception to catering service, we lead, others follow. Our rooms are designed for taste and affordability. Diplomatic double, diplomatic suite, deluxe room, deluxe suite, business suite and royal suite are ready for take. Dustin Hotels by Air Fusion.
Can book our facility ahead of your arrival. Our telephone numbers are 0803 720 8713, 0814 888 7708, or 0903 503 7112. Our power generator sustains your food. Just Hotels by Air Fusion. Chilled exotic drinks and palm wine are at your beck and call in our bar for your relaxation. Ample space for car park, seminar, conference, wedding ceremony, and other social events is available for comfort and safety. Just Hotels by Air Fusion. We ease your stress with old school generation, 7:30 p.m. second Thursdays every month in Night Market. Just Hotels by Air Fusion. Experience ecstasy.
Coming as life patron of the Miners Association of Nigeria was in appreciation of the sense of hope, direction, fulfillment and credibility restored in the mining sector by his administration through the economic diversification agenda. President of the Miners Association of Nigeria, Sani Shehu, also presented it. Nigeria has recovered her prime position in mining jurisdictions in the world, and already foreign partners from China, India, Australia, and Canada are now in the country actively participating in the exploration and mining of solid minerals.
Mr. President, I need your permission to make a declaration that from today, the Miners Association of Nigeria, in collaboration with security and relevant government agencies, will do its best to see that mining is done right and illegal exports of mineral resources that is a big minus to the revenue generation of this country stopped.
President Muhammadu Buhari, who thanked the Miners Association for the honor done to him, promised to sustain efforts at unlocking the economic potentials of the solid mineral subsector of the country. Consequently, issues impeding mining operations will be addressed and miners are to be encouraged by government so that the sector can be rejuvenated to become the future mainstay of the nation's economy.
The interest of the federal government really is employment, which with the big population we have, and the revenue, which we need very badly in diversifying the economy of the country. So we will encourage you Invest more, to attract more foreign investors in bringing technology and equipment to bear on the industry.
Minister of State for Mines and Steel Development, Abubakar Bawa Bwari, who accompanied the miners to the State House, takes pride in the major achievements recorded in the mining sector under the Buhari presidency.
We will be on the 13th of this month do the groundbreaking of the first mining refinery that we've given permission to. I will also on the 18th be inviting Mr. President to launch the first ever gold purchasing program. The pilot project is starting in Kebbi and all arrangements have been put in place. A lot of things that, Mr. President, are happening around 44 minerals.
Your coming has given hope to Nigerians, and we believe that whatever you do, this country will be the best for it. And as such, we will definitely support your efforts in diversifying the economy of this country from the oil sector to other sectors.
During the event, the miners made a case for what they call a real sector support facility, as well as anchor borrowers program for mining by the Central Bank of Nigeria. They also appealed for fiscal policy in the mining sector to avoid the multiple taxation being experienced by miners. From the State House, Adamu
Welcome to Business News. The naira has depreciated to 364 naira .65 per dollar in the investors and exporters window, even as the volume of dollars traded rose by 97%. Data from financial marketers dealers quotation showed that the indicative exchange rate for the window rose to 364 naira .65 per dollar from 364.63 per dollar, which translates to kobo depreciation of the naira. The volume of dollars turnover in the windows rose by 97% to $410.65 million from $208.15 million. Meanwhile, the naira was stable at 365 per dollar in the parallel market. Still on business news. The Nigerian National Petroleum Corporation, NNPC, insisted that it has no plan to embark on a mass retirement of its members, while it also assured a stable supply of premium motor spirit, PMS, also known as petrol, during the Yuletide season and beyond. The NNPC also invited the foreign investors to invest in Nigeria's over 10 billion barrels of oil equivalent to untapped deepwater resources. The managing director of NNPC, Mr. Maikanti Baru, gave the assurance at the program. He also explained that the last management promotion exercise was restricted to those who had been performing below bar. He further explained on the need for the staff to be law-abiding, resourceful and disciplined, and urged the staff to come up with innovative ideas which would help sustain the national economy. And that's all for business news. I am Pipeloluwa Shorinde.
The much talked about Christmas Family Fun Fair, organized by NTA Abeokuta in conjunction with Park Inn by Radisson, is underway at former Gateway Hotel situated at Kuto, Abeokuta. Correspondent Lukman Adefeso reports that the Family Fun Fair, which began with a roadshow, is also supported by Airtel.
NTA Abeokuta, in collaboration with Parking by Radisson, supported by Airtel, rolled out the drums to welcome Father Christmas to the Rock City, Abeokuta. The Christmas Family Show kicked off from Parking by Radisson Kuto through major streets of Abeokuta. It was fun all the way as the carnival train embarked on the roadshow to major markets and schools, with Father Christmas sharing gifts and candies. The joy of the children knew no bounds.
Yes, from NTA Park Inn Show, Christmas Fun Fair. It's gonna be fun. You know, this year, 2018 is gonna be nice.
This year's Father Christmas show promises lots of fun and exciting moments at Park Inn by Radisson with mouth-watering gifts as children and families visit the grotto.
For the children, there's going to be lots of gifts for them. There's going to be so much fun. There's going to be the bouncing castle. There's going to be train ride for them. Then they have these horses, you know, that they can also enjoy themselves riding upon. It's going to be so much fun. Now, security is guaranteed for the children. Parents can come, drop their kids with us in the morning, come back for them later in the day. Security is guaranteed. In the 1st of January, we're going to round it all up by bringing in the SSG to the state government in the person of Barrister Taiwo Adeoluwa. That day happens to be his birthday, and we have decided to spend it with the children. What can be better than that? So we're inviting parents, schools, just bring the children, just keep bringing them. It's going to be so much fun, and we hope to see you all there.
NTA, Park Inn. These are two well-known brands. NTA is a national brand in Nigeria. Park Inn by Radisson Abeokuta is an international brand. So people should expect something worthwhile, something of international standard. There's a room for popcorn and all that, candy floss and all that.
Hello kids, how are you? How you doing? I would like you kids come and join me at Park Inn by Radisson. I would like you guys come and have fun with me.
The 2018 NTA Park Inn by Radisson Christmas Family Fun Fair commences from Thursday, 6th December to 4th January 2019.
You're watching Channel 12 News live on NTA Abeokuta. There will be more news after this time out. Do stay tuned.
Christmas is here again. Let's celebrate. NTA Abeokuta Park Inn by Radisson presents Christmas Fun Fair 2018. Date, 6th December 2018 to 1st January 2019. Gate fee, 1,000 naira only. Venue, Open Bar Park Inn by Radisson, Kuto, Abeokuta. Gate opens 10 a.m. daily. Large parking space is available. Security is guaranteed. As well, time awaits you at the grand finale with our New Year party on 1st January 2019. Time is 12 noon. The Secretary to the State Government, Barrister Taiwo Adeoluwa, is our special guest of honor at the party. For inquiries, please call 0802 322 7834 or 0806 472 4147. It promises to be magical. NTA Abeokuta Park Inn by Radisson Christmas Fun Fair 2018. It proudly supported by StarTimes. Merry Christmas, everyone.
Welcome back. As the world advances in technology and innovation, some communities still hold on their traditional beliefs in seeking solutions to problems. This is the story of a community in Odogbolu area of Ogun State, where a river remains a source of succor to residents and adherents. Ayoade Elegbede, who visited the community, brought back this report.
Across the world, there are remarkable creations and natural occurrence that can best be described as wonders. They are those structures that impress enough to command respect, that almost feel like reverence and put them in a class that preserves them into classical antiquity. Like the Ikogosi Water Spring, among others, they are inexplicable phenomena that arouse curiosity and questions to answer between science and traditional beliefs. One of such wonders is hiding in Odogbolu in Ogun State. In Urin River, there had been scores of testimony of the sick who either swam in or drank from the river, including the barren women who thereafter are blessed with the fruits of the womb.
Tí wọ́n bá pé wọ́n ní kéèyàn lọ tó bá rí ọmọ bí, àbí ojú ọmọ ń pọn tí ò rọ́mọ bí, tó bá lọ bọ́, tó dẹ̀ jẹ́ pé tó bá di ọdún tó ń bọ̀ ńkọ́, tó bá rọ́mọ yẹn bí, wọ́n á sọ ẹ̀jẹ́ òun fún omi yẹn. Tó bá dẹ̀ di ọdún wọn tá a bá ń ṣe nígbà Easter yẹn, á wá kó tó tó gbà yẹn nísìnyí, odò yẹn á pèsè ọmọ fún un. Tó bá lóyún sínú, tó ọmọ ló bá lóyún sínú, tó bá dé, Tí ó di lórí báyìí, wọ́n á wá bu omi yẹn, omi yẹn wọ́n máa kọ́kọ́ sí ọmọ yìí lẹ́nu nígbà tó bá dáyé.
Bí èèyàn bá ń wá ọmọ, èèyàn ń wá ọmọ kò rí ọmọ bí lásìkò tó yẹ kó má bímọ, tó bá wá bẹ odò yìí, á fún lọ́mọ. Bí èèyàn bá ń wá ìgbéga lẹ́nu iṣẹ́, ó máa fún ìgbéga lẹ́nu iṣẹ́. So odò yìí jẹ́ odò tó jẹ́ pé obìnrin ni, ó dẹ̀ ní ojú àánú gan fún gbogbo ẹ̀dá. Odò yìí kì í pa èèyàn, kì í ṣe ẹni tí fẹ́yàn. Bí èèyàn wẹ̀ ní ìdọ̀lá 10, ṣe ló máa lọ tó máa lọ.
The people of Odogbolu and surrounding communities that strongly uphold their faith and beliefs in the goddess as a source of food and sustenance. For them, the natural wonder is an integral part of their lives. Aside this, Odogbolu, an agrarian community, is noted for the cultivation of cassava, plantain, among others, capable of contributing meaningfully to food security in Ogun State and the country at large. Of concern, however, is the pollution of the river by poultry waste along the river bank, as the worshippers seek adequate preservation of the river for promotion of tourism and protection of the people's culture. From Odogbolu in Odogbolu Local Government Area of Ogun State, Ayoade Elegbede, NTA News.
Now entertainment news. National Youth Service Corps (NYSC) cancels Davido's one-year service as Adeniyi Johnson and Toyin Abraham bicker over refusal to sign divorce papers. Let's join correspondent Pipeloluwa Shorungbe for these and more on entertainment news.
Welcome to Entertainment News. It appears that the National Youth Service Corps (NYSC) has cancelled the compulsory one-year orientation exercise embarked by David Adeleke, popularly known as Davido. The false singer said the scheme cancelled the service in a comment on Instagram. Reacting to a post made by Adesegun Adeosun, Nigerian music promoter, also known as Smith, who just finished his 3-week NYSC orientation program, which he got a letter of recommendation for. Davido wrote, "Na so dem cancel my own." The 26-year-old singer who graduated from Babcock University in 2015 registered for NYSC in 2018 and was later sworn in in August.
Nigerians have insisted that adequate preparations, which include great friendly matches, should be scheduled for the Super Falcons if they must soar high at the World Women Football Cup billed to hold in France next year. Sports lovers who spoke with correspondent Ayoade Legbede also called for adequate remuneration for the female footballers for optimum performance.
Age group teams, not talking about the Super Falcons alone, we will do well in African continent, but when we get outside, they will not perform. There's been this saying that say, if we fail to plan, plan to what? To fail. That has been the major problem of Super Falcons. There's no enough preparation. So what we need to do now is to start playing friendly matches, start bringing them together, start looking at the technical ability, the replacement. The technical know-how must be sound if truly we want to compete very well and have a meaningful impact in next year's World Cup.
The NFF must ensure that by now we have won the Nations Cup, but going forward they need to start, exposing these girls to grade A friendly matches, not only local matches. They have to expose them to grade A friendly matches. At the same time, motivate them in terms of monetary, in terms of good training, and good training in some foreign lands to expose them to many of these technicalities.
By and large, it has to do with our exposure, the team's exposure. Now, from that team I saw playing the finals, and when you go through their qualification matches against, initially against South Africa, of course, they lost the first game. You see that the girls, most of the girls, most of the players, even Oshoala, most of them are tired.
And that brings our package for tonight to an end. Don't forget to join us tomorrow for a fresh comprehensive package while you stand by for Yoruba translations of the bulletin. I'm Abisola Pedro Adeyemi. Thank you so much for watching. Good night.
Aláṣẹ Muhammadu Buhari bu ọwọ́ lu yíyàn sípò àwọn akọ̀wé àgbà ìjọba iléeṣẹ́ ìjọba àpapọ̀ mẹ́sàn-án, tí ó sì tún pàṣẹ fún iléeṣẹ́ ìwakùsà láti jí gìrì sí ojúṣe rẹ̀. Nínú àkànṣe ètò ìròyìn, akọ̀ròyìn wa bójú wo àwọn ohun àràmọ̀ǹdà tí ó ń ṣe ìwòsàn nínú odò kan ní agbègbè Odò Ògbólú ní ìpínlẹ̀ Ògùn. Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta. Mohammed Adébọ̀wálé ni oníròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ti bu ọwọ́ lu ìyànsípò àwọn akọ̀wé àgbà iléeṣẹ́ ọba tuntun mẹ́sàn-án kan. Nínú àtẹ̀jáde kan tí ẹni tó jẹ́ olórí pátá fún àwọn òṣìṣẹ́ ọba ní orílẹ̀-èdè yìí, arábìnrin Winifred Oyo-Ita fi síta, ó sọ wípé àwọn ènìyàn wọ̀nyí náà ni Ọ̀mọ̀wé Bakare Wadinga láti ìpínlẹ̀ Adamawa, Ọ̀mọ̀wé Dikwa láti ìpínlẹ̀ Borno, Ọ̀mọ̀wé Àjàní Magdalene Olórí láti ìpínlẹ̀ Delta, Unahide Ernest Afọlábí láti Edo, Mbaeri Maurice Nnamdi láti Imo, Babátúndé Lawal láti ìpínlẹ̀ Èkó, Onímọ̀-ẹ̀rọ Festus Yusuf Naira Dúdú ìpínlẹ̀ Nasarawa, Abel Olúmúyìwá ẹni tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ọ̀mọ̀wé Musa Anofi Mariki láti ìpínlẹ̀ Zamfara. Fún iléeṣẹ́ tó ń rí sí ètò ìwakùsà àti àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ ní orílẹ̀-èdè yìí láti wá egbò dẹ́kun fún àwọn ìjọba ìpínlẹ̀ kan tí wọ́n ń dáàbò iná ìdàgbàsókè ẹ̀ka ìwakùsà ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni yóò ṣe kóríyá fún ìpinnu láti ṣe àmúlò ẹ̀ka ìwakùsà fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ìmúdúróṣinṣin ìlọsíwájú rẹ̀. Aláṣẹ pàṣẹ yìí ní kété tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso àtàwọn ọmọ ẹgbẹ́ ìwakùsà ní orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Àdàmú Sambo mú ìròyìn bọ̀ wípé aláṣẹ Muhammadu Buhari ṣàpèjúwe ẹ̀ka ìwakùsà gẹ́gẹ́ bí ẹ̀ka kan gbòógì tí ìṣèjọba rẹ̀ ń lò láti fi mú àyípadà ọ̀tun dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà dípò kí ìjọba máa sinmi lé ẹ̀ka epo rọ̀bì nìkan. Bákan náà, ìjọba àpapọ̀ ti sọ wípé àṣà kí àwọn agbaṣẹ́ṣe máa gba owó iṣẹ́ ìdàgbàsókè ìlú kí wọ́n sì máa kó sálọ ti di ohun àfìsẹ́yìn tí eégún máa ń fiṣọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alákòóso abẹ́lé fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú iná ẹ̀lẹ́tíríkì, iṣẹ́ ìdàgbàsókè àti ilé gbígbé, Mustapha Baba Shinuri ló sọ ọ̀rọ̀ yìí lásìkò tí ó lọ wo ibi tí iṣẹ́ dé dúró níbi àwọn ilé gbígbé alábọ́dé kan tí ìjọba àpapọ̀ ń kọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èdó. Àríyá àwọn mọ̀lẹ́bí lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún Kérésìmesì tí iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ ilé ìtura Park Inn by Radisson ni ó ti bẹ̀rẹ̀ báyìí ní gbọ̀ngàn ilé ìtura Gateway tẹ́lẹ̀ tó wà ní agbègbè Kútọ̀ ní ìlú Abẹ́òkúta. Akọ̀ròyìn wa Lúpọ̀nà Adéfẹ̀sọ̀ tó wà níbi tí ètò náà ti bẹ̀rẹ̀ mú ìròyìn bọ̀, ẹ gbọ́ síwájú sí lẹ́nu Kẹ́mi Ọ̀rúnṣẹlú Síkírù.
Ètò Bàbá Kérésì iléeṣẹ́ NTA Abẹ́òkúta pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Park Inn by Radisson àti ìrànlọ́wọ́ Airtel ti bẹ̀rẹ̀ pẹ̀lú ètò ìrìn pàtàkì láti fi kí Bàbá Kérésì káàbọ̀ sílùú Ẹ̀gbá. Ètò ìrìn náà ni ó bẹ̀rẹ̀ ní ilé ìtura Park Inn by Radisson ní Kútọ̀ nílùú Abẹ́òkúta. Eléyìí ló gbé ikọ̀ náà dé ọ̀pọ̀lọpọ̀ agbègbè, ọjà, iléèwé nílùú Abẹ́òkúta pẹ̀lú ẹ̀bùn lóníranran látọwọ́ Bàbá Kérésì. Ìdùnnú àwọn ògo wẹrẹ ọ̀hún kò lópin bí wọ́n ti ń kí Bàbá Kérésì iléeṣẹ́ NTA Abẹ́òkúta káàbọ̀ sí Park Inn by Radisson ní Kútọ̀ nílùú Abẹ́òkúta.
Ètò Bàbá Kérésì iléeṣẹ́ NTA Abẹ́òkúta ti ọdún yìí ni ó jẹ́ àrà ọ̀tọ̀ bí oríṣiríṣi ẹ̀bùn àti ohun mèremère tí ọdún yóò fi di ohun mánigbàgbé fún àwọn ògo wẹrẹ ti wà digbí níkàlẹ̀.
Ìdáàbòbò tó dájú ó wà nílé iṣẹ́ Park Inn by Radisson. Kò sí ohun tó máa ṣàwọn ọmọ wọn. Tó bá ti ká ọmọ wa láàárọ̀ báyìí, wọ́n padà wá kọ́ wá kó wọn nírọ̀lẹ́ ni. Nǹkan ìṣeré lóríṣiríṣi ló wà ńbẹ̀, bouncing castle, train kan tiẹ̀ tó wà tó jẹ́ pé electric náà fi ń ṣe, táwọn ọmọ yẹn máa máa yí, tó máa yí nínú ẹ̀, àwọn ẹṣin oríṣiríṣi tó fi máa máa ṣeré, gbogbo ẹ̀ ló ti wà ńbẹ̀ fún wọn. Ibi tó máa wá fi mọ́tò wọn sí, ìyẹn ò wá ń ṣe nǹkan ọ̀fọ̀yà rárá o. Parking space wọn, in fact, ó tó kọ́ àìmọye ilé, ó tóbi ràgàjàràgàjà ni. So káwọn èèyàn ṣáà máa bọ̀, kó káwọn ọmọ wa kó wá gbádùn pẹ̀lú Bàbá Kérésì.
Gẹ́gẹ́ bí orúkọ wọn méjèèjì, orúkọ ńlá ni wọ́n. So nǹkan tó wà nílẹ̀ báyìí, nǹkan tó pé àtọmọ àtìyá àti bàbá ló máa enjoy ara wọn. There is lots of fun. A ti ní oríṣiríṣi horse ride, a ní train ride, a ní bouncy castle tó yẹ pé wọ́n lè máa fò, kọ́ máa ṣeré, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Music wà, DJ wà nílẹ̀ tó máa fún wọn ní orin tó yẹ pé láti àárọ̀ dalẹ́, àwọn òbí wọn pàápàá wọn máa enjoy ara wọn ni. Ẹ̀bùn wà látọ̀dọ̀ Father Christmas, Santa, láti fún oníkálukú tó bá ti lọ kí Santa Claus.
Ètò náà ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 6 títí di ọjọ́ 3 oṣù kínní ọdún 2019. 1,000 náírà ní owó ìwọlé.
Bí àwọn orílẹ̀-èdè gbogbo lágbàáyé ṣe ń yà kúrò níbi ohun ìṣẹ̀ǹbáyé wọn lọ sídìí ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, àwọn agbègbè kan ní ilẹ̀ Adúláwọ̀ ṣì ń mú àṣà wọn lọ́kùn-ún-kúndùn láti máa wá ìyanjú sí àwọn ìṣòro wọn. Nínú àkànṣe ètò ìròyìn, akọ̀ròyìn wa Ayọ̀adé Elégbèdé bójú wo àwọn àǹfààní tó wà nínú odò kan tí ó dúró gẹ́gẹ́ bí ìtura fún àwọn ènìyàn abúlé kan ní agbègbè Odò Ògbólú ní ìpínlẹ̀ Ògùn. Ẹ gbọ́ àkójọpọ̀ ìròyìn tó mú bọ̀.
Jákèjádò àgbáyé, àwọn nǹkan kan wà tí ó máa ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn máa ń kà kún gẹ́gẹ́ bí ohun ìyanu. Lára àwọn nǹkan báyìí sì ni ó máa ń mú kí àwọn èèyàn máa fi ọ̀wọ̀ fún ìṣẹ̀dá ohun nǹkan bẹ́ẹ̀, èyí sì ni ó máa ń mú wọn kí wọ́n máa bọ̀wọ̀ fún lọ́pọ̀lọpọ̀. Bí orísun omi tí ó wà ní Ìkọgòsì ní ìpínlẹ̀ Èkìtì, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó máa ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn yóò sì máa yanu, tí ó sì le lọ́pọ̀lọpọ̀ láti gbàgbọ́ nínú ọ̀rọ̀ àwọn òyìnbó nípa irúfẹ́ tí ìgbàgbọ́ àwọn èèyàn tí ó wà ní agbègbè ọ̀hún. Lára ohun ìyàlẹ́nu bẹ́ẹ̀ sì ni ó wà ní Odò Ògbólú, ní odò Wúnrẹ̀n ní Odò Ògbólú ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé àwọn tí ó bá ní àrùn kan tàbí òmíràn ní ara, tí wọ́n bá sì lúwẹ̀ẹ́ nínú odò náà tàbí kí wọ́n mu nínú omi rẹ̀ pẹ̀lú àwọn tí ó ń wojú Ọlọ́run fún ọmọ ni wọn yóò rí ohun tí wọ́n bá fẹ́ látara mímu tàbí wíwẹ̀ nínú odò ọ̀hún.
Tí ọba pé wọ́n ní kéèyàn lọ tó bá rí ọmọ bí, àbí ojú ọmọ ń pọn tí ò rí ọmọ bí, tó bá lọ bọ́, tó dẹ̀ pé tó bá di ọdún tó ń bọ̀ ńkọ́, tó bá rí ọmọ yẹn bí, wọ́n á sọ ẹ̀jẹ́ òun fún omi yẹn. Tó bá dẹ̀ di ọdún wa tá a bá ń ṣe ní ìgbà Easter yẹn, á wá kó tó tó gbà yẹn nísìnyí, odò yẹn á pèsè ọmọ fún un. Tó bá lóyún sínú, tó ọmọ olú bá lóyún sínú, tó bá dé ẹ ó ti lóyún báyìí, wọ́n á wá bu omi yẹn, omi yẹn wọ́n máa kọ́kọ́ sí ọmọ yẹn lẹ́nu nígbà tó bá dáyé.
Bí èèyàn bá ń wá ọmọ, èèyàn ń wá ọmọ kò rí ọmọ bí lásìkò tó yẹ kó má bímọ, tó bá wá bẹ odò yìí, á fún lọ́mọ. Bí èèyàn bá ń wá ìgbéga lẹ́nu iṣẹ́, ó máa fún ìgbéga lẹ́nu iṣẹ́. So odò yìí jẹ́ odò tó jẹ́ pé obìnrin ni, ó dẹ̀ ní ojú àánú gan fún gbogbo ẹ̀dá. Odò yìí kì í pa èèyàn, kì í ṣe anything fún èèyàn. Bí èèyàn wẹ̀ nínú ẹ̀ dọ̀là 10, ṣe ló máa lọ tó máa lọ.
Àwọn olùgbé Odògbolú àti àwọn ìlú kéréje-kéréje mìíràn tí ó wà lẹ́bàá rẹ̀ ni wọ́n gbàgbọ́ wípé odò náà ni ó jẹ́ ohun ìṣẹ̀ǹbáyé tí àwọn sì gbàgbọ́ nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ látàrí bí ó ṣe ń pèsè oúnjẹ àti àwọn ohun mìíràn fún wọn. Èyí sì ni wọ́n sọ wípé ó ti di ohun kan tí àwọn kò lè ṣe aláìmágbàgbọ́ nínú rẹ̀ látàrí àwọn àǹfààní tí wọ́n ti ń rí nínú odò ọ̀hún. Yàtọ̀ sí èyí, Odò Ògbólú jẹ́ agbègbè kan tí ohun ọ̀gbìn ti wọ́pọ̀ lọ́pọ̀ yanturu, tí wọ́n sì ń gbin àwọn èrè oko bíi ẹ̀gẹ́ àti ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, léyìí tí wọ́n sì gbàgbọ́ wípé bí ìjọba bá sá kéré-mápá tí wọ́n sì ṣe ìrànwọ́ fún wọn, wọn yóò ní àǹfààní láti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn àti fún orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Wàyí, ohun tí wọ́n kan àwọn olùgbé Odò Ògbólú lóminú Ni bí àwọn oníkọ̀rọ̀wọ̀sí èèyàn ṣe ń da ìdọ̀tí sínú odò èyí sì ni wọ́n gbàgbọ́ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ bá kàn láti rí i dájú wípé wọ́n dáàbò bo odò ọ̀hún, èyí sì ni wọ́n sọ wípé yóò mú ìgbéga dé bá àṣà àti ìṣe ilẹ̀ wa. Láti Òdògbolú ní ìjọba ìbílẹ̀ Òdògbolú ní ìpínlẹ̀ Ògùn, Ayọ̀adé Elégbèdé ló ti ń jábọ̀ ìròyìn.
So ìròyìn wa ní àṣálẹ̀ kò ní jù báyìí lọ. Ìpàdé wa ní àṣálẹ̀ ọ̀la fún àkójọpọ̀ ìròyìn lọ́tùn. Ó dàárọ̀, ọ̀rọ̀ ẹ̀ lásùn.